Quadri jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ń fẹ́ kí àwa upcoming káwa náà ó tètè dàbí òun. Odidi Quadri star kó tó lè máa pè mí pé òun fẹ́ ya skit tóun gangan, kó tó lè wá bá mi níbi tí mo bá wà. Ẹ rí i pé mélòó lára mi. Ẹ ti understand? Ọlọ́run bá foríjìn o. Wàláì, èèyàn ni o máa ń sọ.
Èèyàn ní Sisi Quadri.
Wàláì. Ọlọ́run. Òun ni mo fẹ́ sọ pé ó fa sábàbí ẹni tọ́lọ́run rán sí mi tí mo fi débi tí mo dé. Wàláì, Wàláì tàláì.
Tẹ̀dé lónìí.
Wàláì. Ìṣe pé bóyá àwa náà ń ṣe dáadáa nínú ayé.
Ìṣe pé bóyá ẹ̀yin náà ń ṣe dáadáa nínú ayé.
Ìṣe pé àwa náà, pé àwa náà ń ṣe dáadáa nínú ayé. So ládàá rẹ̀ ó máa bá òun náà. Wọ́n máa dágbére, ó di ẹrù bí àwọn àlùmọ́ngìrì, ó sọ pé òun lọ location, àárí ọ̀nà fíìmù kan rí. Ẹ wá irú àwọn nǹkan báwọn, a sì máa mú mi lójú èèyàn pé á. Ẹlòmíràn sọ pé àbí n rò pé sẹ́yìn ọ̀nà rẹ ni o.
Ìyá kẹ wá mi ṣe o.
So àìmọye àwọn ẹlòmíì tán ti sọ fún tẹ́ pé wọ́n ti fi iṣẹ́ lẹ̀ nítorí rẹ̀. Alhamdulillah.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀, ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú ni tí gbogbo yín máa ń wò nínú eré, pàápàá kólúwo fi ọ̀run kẹ́ ẹni tí í ṣe òṣèré tó sì tún jẹ́ adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú, Sisi Quadri. Lọ́pọ̀ ìgbà tẹ́ ẹ bá rí Sisi Quadri báyìí, ẹ rí wọn nínú àwọn eré. Wákìlì adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú. Mo ní wọ́n lé agbára lójú òpó mi ń bí níbi tá a ti wá ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín bí tẹ́ ti ń wò wá jákèjádò àgbáyé. Mo kí yín o, Wákìlì.
Ẹ kú ètò, atọ́kùn.
Ẹ ṣeun. Mo mọ̀ pé wọ́n ju àwọn lámbà àwàdà lẹ̀, ẹ kọ́ sáré jù kan lẹ́nà fáwọn olólùfẹ́ yín tó ń wò yín.
Kí n ju àwàdà lẹ̀.
Ẹ kàn jù kan.
Ìgbà tẹ́yìn náà sọ̀rọ̀ nísìnyí, ẹ sọ pé adẹ́rìn pòṣónú, sẹ́yìn sọnù ni.
Mo ní adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú.
Ẹ pé ẹni tínú rẹ̀ bá bu tí òórùn sá ilẹ̀ yẹn máa ń pa lẹ́rìn.
Ẹ ti ẹ máa pé, à, ẹsẹ̀ ẹjọ́ rẹ́rìn wò. Ẹgbẹ́ yìí náà rẹ́rìn, a jẹ́ pé ẹ sọnù nù.
Ẹ̀yin gan rẹ́rìn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Nígbà àwọn èsè polybag.
Kí ló dé?
Polybag ní mọ́sáì dé rẹ́rìn, kẹ́ mọ́ tí ì fẹ́ ẹ̀rí. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ tí ń bá yín ya kínní ní ń bóyín bá ń bí àgbàdo inú ẹ̀rùn.
Ah, oh my God o. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ó jàre.
Ẹ ṣeun.
Yes, ó
Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Ọlálékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì.
Wákìlì. Kí ni ìtumọ̀ Wákìlì gan?
Orúkọ náà ni.
Ẹ á níbi tó ti wá.
Ṣé orúkọ yẹn mo lò nínú iṣẹ́ kan ni.
Ok, iṣẹ́ wo nìyẹn?
Àfá Wákìlì ni iṣẹ́ yẹn. Láti Àwọn series kan gbà yẹn.
Àfá Wákìlì.
So àti gbà yẹn, ládùúgbò kan tí mo máa ń jẹ́ nínú iṣẹ́ tẹ́lẹ̀. Wọ́n á rí i pé even mo fi Ọlọ́run sílẹ̀, iṣẹ́ yẹn ò tí ì jáde táwọn èèyàn fi ń pè mí ní Wákìlì, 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 Wákìlì. Àti ìgbà náà, ah, ó dáa náà o. Ó yẹ kéèyàn ó pa súná orúkọ ìgbà náà o. Tá a pa adìyẹ sí bá, ìgbà náà la ti ń jẹ́ Wákìlì.
Lẹ ti ń jẹ́ Wákìlì.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọmọ bo ni?
Ah, ọmọ ìlú ńlá ni mí. Ìlú táwọn èèyàn máa ń tọrọ pé, ah, ìwọ Ọlọ́run, kí ló dé tí n bá fẹ́ táyé wá o? Ìlú yìí ni k'Ọlọ́run jẹ́ n yà sí o.
Àní ọmọ ìlú wo ni?
Ìlú ó yẹ kẹ́yìn náà ti mọ̀.
Ẹ fẹ́ máa sọ story fún wa.
Ah, ìlú ńlá ni.
Ẹ ti fẹ́ pọ̀n jù, ẹ ti fẹ́ pọ̀n lù yín jù.
Ìlú tó ti máa ń sọ pé wọ́n máa ń kírun. Ẹni a bá bí sí ìlú wa tí ì bá kírun, ah, ọmọ àlè ibẹ̀ ni.
Ìkírun nù.
Ah, lè pé yeke. Ọpọlọ yín ṣiṣẹ́ o, àbí ti rọ́bọ̀tì.
Kò ní ṣiṣẹ́ láyé ni màá débí.
Ẹ ìbílẹ̀ ti rí. Ọlọ́mọdé làkọ́dí yín ó jápọn, tó tí wàhálà bá pọ̀ jù fẹ́ dà làkọ́dí rẹ̀ ó jápọn.
Àwàdà orí fíìmù tí ó ti wọ́ ẹ́ lára orí ètò bàlá wa.
Ọmọ Bẹ́ẹ̀ lè mi ò mọ̀, mo ti gbàgbé báwọn. Ọmọ Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí ni mí. Ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn gidi ni wọ́n máa ń bí nílùú dáadáa.
Àwọn ìlú mi wà ńkọ́?
Ah, mi ò mọ̀. Ẹ̀yin lẹ mọ irú àwọn tán bí lọ́dọ̀ yín. So oníkálukú mọ̀.
Tọ́dọ̀ tí àbí? Ó dáa. Yorùbá ló kú pòwe, wọ́n ní bàbá fún wèrè lọ́kọ́. Ẹ parí ẹ̀.
Ah, bẹ́ẹ̀ lẹ ń sọ, ẹ̀yin lẹ ń pòwe ilé àná, ẹ̀yin náà lẹ túmọ̀ rẹ̀.
Èmi màá tú.
Ibo lẹ wá fẹ́ kó ro sí? Ah.
Àwọn yín láti béèrè.
Ah, irọ́.
Ó dáa. Wákìlì tí gbogbo ayé mọ̀ lónìí, tí wọ́n sì ń wò nínú àwọn eré káàkiri. Níbi tí ọ̀rọ̀ dé, ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀?
Ah, mo ti bẹ̀rẹ̀ nísìnyí, ó ti pẹ́ o. Ó dàbí bí n ṣe ń sọ yìí, ó ti máa tó, ó ti lé ní 10 years.
Ọdún 10.
Wàláì.
Tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Ó ti lé gan ni.
Ibo lẹ ti bẹ̀rẹ̀ gan?
Mo bẹ̀rẹ̀ láti ayé à ń ṣe páńké páńké àjò, láti secondary school ni mo ti bẹ̀rẹ̀. But ìgbà yẹn, ṣé mo ọ̀tọ̀ ni pé kéèyàn ó ní talent, káwọn èèyàn, ah, àwẹ̀ yìí, iṣẹ́ yìí ni kó máa ṣe. But ojú dí. Ìgbà táwa ń sọ pé à ń ṣe tíátà ìgbà yẹn, bí ká lọ máa ṣe stage. Then ijó. Ó wá jẹ́ kí kinní yẹn kó fẹ́ sú mi pé, ah, ijó, ijó, ijó. Èmi ò mọ ijó jó. Ẹ̀gbọ́n máa sọ pé àìrí ijó láyé ẹlẹ́sẹ̀ adìẹ. Ẹ̀yin náà ẹ wò, ṣé mi Ẹsẹ̀ rí bẹ́sẹ̀ mi ṣe bí gántẹ̀lẹ̀ ẹran.
Adìẹ lẹ́yìn ni.
Ijó kẹ̀, wọ́n ijó ń lé wa. Ẹ ti understand. But ìgbà tí mo wá wọ institution, ah, mo wá rí pé, ìgbà tí mo wá rí àwọn group kan tí mo rí pé wọ́n ń perform dáadáa. So mo lọ síbẹ̀. Ìyẹn ní Asila. Ibẹ̀ ni mo tún ti tẹ̀síwájú. Ọ̀gá mi gangan ló wá dìídì, bá ṣe pọ̀ tó nú group ńgbà náà, ọ̀gá mi gangan ló wá dìídì fà mí lé Big Abbas lọ́wọ́.
Ta lọ̀gá yẹn?
Adébísí Azeez tán máa ń pè ní Arẹ́gbẹ́.
Arẹ́gbẹ́.
Ìyẹn ní Ìlà.
Wọ́n á fà yín lé.
Big Abbas lọ́wọ́ pé ọmọ yìí.
Ẹ̀bùn wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àti ìgbà yẹn, ara bàbá mo ti kọ́ bí èèyàn ṣe ń direct, bó ṣe ń act, bó ṣe máa ń pọ̀fọ̀, wọ́n máa ń láti pé Ah.
Tó ẹ lè pọ̀fọ̀ báyìí. Babaláwo nínú o.
Ẹ ṣe, ah, ẹ̀yin gan lè mo ní mo kọ́ nǹkan fún fíìmù. Ọdún náà mo lè pọ̀fọ̀ tí ń sọ ní dọ̀bọ̀ bẹ́ẹ̀ sì wà, ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a bá wá lónìí lèyàn.
Ó yẹ ṣe.
Ah.
Erin akànrin ìkan wà tẹ̀ fún kan báyìí.
Eré
Ó yá.
Tírin bá kanrin ìkan tẹ̀ fún kàrí.
Ẹ pọ̀fọ̀ tí.
Àánú yín ṣe mí o.
Ah, ebi mo yẹ pọ̀fọ̀.
Ah, Nígbà bá sọ ń dọ̀bọ nísìnyí, táwọn èèyàn bá he tá bá mú lọ sí ìṣù, ta ni ó mú ẹ padà? Ẹ pé tẹ́ bá ti dà pọ̀ máwọn ọ̀bọ yòókù, a lè mọ ẹyẹ rẹ̀.
Èmi ó sọ yín dègbìn.
Ṣé ìgbín? Ìgbín. Ẹ ṣe mistake. Ẹgbẹ́ ilẹ̀ jọ̀gbìn, ẹgbẹ́ dúdú. Ìyẹn pupa sí ìgbín a máa pupa.
Ẹ tí rí ìgbín tí ìkarahun ẹ̀ tó yàtọ̀ tí ì ṣe dúdú.
Ẹ já mọ́. Ǹjẹ́ mọ̀ pé téèyàn bá ti máa ń ṣògùn ju gbogbo ẹ̀ lèèyàn máa ń mọ̀, èmi ò mọ̀. Ẹgbẹ́ ilẹ̀ máa ń ṣògùn.
Ẹ pọ̀fọ̀.
À, máa ń kọ́kọ́ kí mi títí ata ni mi ń ò ṣe tí bọ́jú ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ̀ pálù. À, èmi kí wọ́n kọ́ tí ń dáná rú àròkárò tí ń dọbẹ̀ nù. Ń ṣe máa kíra mi nù.
Dákẹ́ ń bẹ̀ wọn. Aago 2 lọmọ iléèwé jáde.
À, irọ́ ni.
Omi ìṣàkóso bojú wẹ̀yìn. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ́ra ẹ̀ nílẹ̀ gbọ́.
Ọlá pé
Àtúnṣe tọ̀rù.
ọ̀daràn.
Ẹ pọ́pọ́.
Ẹ mọ̀ ti ṣe kinní jìnnà o. Aago 2 lọmọ sùkúù ń jáde. Nígbò jẹ́ pé sùkúù ìjọba lẹ lọ náà ti tán. Sùkúù gidi aago 4 wọ́n sì lẹ́sìn. Ẹ bá pọ̀fọ̀ eyín, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn ọ̀fọ̀ eyín, àwọn ọ̀fọ̀ díjítà ni.
Dígítà ni.
Ẹ ṣe pé díjítà láyé sí. Ọ̀fọ̀ ayé análọ́ọ̀gì làwa máa ń sọ. À, máa fún lọ́fọ̀ nǹkan sì yín o. Ọlọ́run bá ń gbọ́.
Ó sì ń dá yín lójú. Kò sí tí ó ṣe mí, kò sí tí ó ṣe mí.
Ó yá, ẹ ti ń ta ni mímu sí, ó yá máa rẹ́rìn. Ṣe rí báyìí.
Ẹ̀sìn bó sóun lèmi ni.
Ẹ tètè mú Ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé nǹkan mọ̀ ti ṣe atọ́kùn ètò. Ẹ̀rẹ́rìn àbẹ́ ẹ̀rẹ́rìn ní Ọ̀yẹ̀ rẹ́rìn díẹ̀ sí.
Inú ẹni rẹ́rìn.
Ẹ ó dà ó tó ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbẹ́.
Ọ̀dà ẹ̀sìn.
Ẹ ń kógun rìn ni. Àṣẹ ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi.
Ẹgbẹ̀jì olóògùn.
Ẹgbẹ̀lẹ́ olúwo ẹ àgbà mìíràn gọ̀gọ̀.
Ọ̀dà, ẹ tẹ̀síwájú. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gá yín tí ẹ ní wọ́n kọ́ yín ní oríṣiríṣi tó fi mọ́ tọ̀fọ̀, kí làwọn nǹkan mìíràn tó kọ́ yín?
Ẹ wọ́n kọ́ mi ní kódà ẹni tó bá ti lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Big Abass, gbogbo nǹkan tó rọ̀ mọ́ entertainment Wàláì, bàbá máa kọ soundtrack, á tún tẹ̀lé lọ studio, àwọn wọ́n kọ story, àwọn tún wá, àwọn ni wọ́n direct ẹ̀, wọ́n á tún máa direct cameraman pé bọ́ọ̀sì gbé nìyí tó fi mọ́ make up, àwọn ó ṣe jù ń bẹ̀.
Lámọ̀.
Ọlọ́run bá ń gbọ́. Wọ́n á fún yín àwọn wọ́n á máa sọ fún ẹ pé kì í ṣe pé kẹ́ ẹ máa sọ pé effect yìí studio lẹ́ẹ̀ ti mú. Àwọn gangan tí yóò kọ́ ṣe special effect ní location. Tá bá fẹ́ ṣe hard makeup, bóyá ẹ̀jẹ̀ ń jáde lára àbí anything, àwọn ò ṣe fún yẹn. Bóyá ó jẹ́ set man ni o, bàbá wọn ò tún máa direct ẹ pé báyìí báyìí báyìí. Iṣẹ́ iye wọn. So mo dẹ̀ kẹ́kọ̀ọ́ lára wọn gan. Nígbà bá tún wá parí iṣẹ́ tá a lọ tó sẹ́ studio, àwọn wọn ò tún kọ́ wa lórin pé ah, ẹja lo soundtrack yìí. So àwọn kìíní yẹn help gan.
Wọ́n help gan. Ǹjẹ́ tiẹ̀ lọ léèwé?
Ah.
Kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín?
Ó dé ẹ ní continuity o. Nígbà mo sọ̀rọ̀ kan pé ní secondary school ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà kí n tó wọ institution, ẹ tètè gbàgbé ọ̀rọ̀ o.
Ẹ nílò láti sọ, wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ mọ̀ irú iléèwé wo lẹ lọ. Ẹ kàn lẹ lọ iléèwé ni àbí orúkọ iléèwé tó jẹ́?
Ẹ mo lọ mo lọ primary school, mo lọ secondary school, mo sì tún lọ sí NC.
Ó tán.
Ẹ̀yin ṣé ẹ fẹ́ kí n kàwé àkàgbúrógbó ni kí ẹ mọ̀ pé téèyàn bá kàwé jù, téèyàn ò bá ríṣẹ́, pàápàá jùlọ tó bá lọ sí bóyá teaching line, tí ò bá ti ríṣẹ́, gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò dáràn. Ọmọ kan bá kọjá àwé wa, kí ni 2 times 2 minus 2? Gbogbo àwọn ọmọ kéékèèké ó máa sá fún un ni. Nítorí ẹ kó máa kọ́ àwọn ọmọ ní school tí ò ríṣẹ́ ṣe o, àwọn ọmọ ni ó máa dà láàmú nílé. Ìgbà náà ni ó máa béèrè pé what is agricultural science? So èmi sì nìyí, ìwọ̀nba tí mo kà ti tó mi. Ah, go, ẹ sọ pé go nísìnyí, mo mọ̀ pé go nù. Ẹ sọ pé come, mo ti mọ̀ pé come nù. Kí ló tún wá kù? Bẹ́ẹ̀ nígbà tí pé mi mo fẹ́ mọ subtitle fíìmù.
Ẹ lè mú mọ́ náà.
Ah, rárá, nígbà àwọn èsì robot. Bí à ń bá kó iṣẹ́ jù fún robot gan, tó bá tẹ̀mí rẹ̀ bá gbóná, ẹ̀rí yóò kọ error, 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 ó ti rẹ̀ nù.
Yóò hang àbí? Àbí yóò hang?
Ẹgbẹ́ ilẹ̀ máa ṣe gbogbo iṣẹ́, ilẹ̀ drive, ilẹ̀ tó máa direct cameraman, ẹ sì gbẹ, ẹ sì máa rọra torí ọjọ́ ogbó.
Ó dáa, ẹ̀yin lẹ mọ̀. Ẹ já tẹ̀wájú. Níbi ọ̀rọ̀ wá dé yìí, níbi ọ̀rọ̀ wá dé gan. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, ìgbà tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ orúkọ yẹn Wákìlì gangan, orúkọ fíìmù wo gangan lẹ ṣe ń gbà náà?
Ṣé Wákìlì? Ẹ mo sọ fún yín.
Bóyá tẹ́ ti kópa tí orúkọ ẹ̀ gangan tó jẹ́ kí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí wá Wákìlì, Wákìlì.
Ẹ jẹ́ rí àwọn iṣẹ́ tó jẹ́ ká yé ó mọ Wákìlì. Ó ní àwọn series kan tí Sisi Quadri ṣe ń gbà yẹn, The Landlord. Tó jẹ́ pé ó ní àwọn tenant wèrè méjì kan gbà náà, èmi àti Mania. So gbogbo episode yẹn, Àti Ayi, bẹ́ẹ̀ ló ti ní Ayi náà ti trend, Ayi jánmọ̀.
So ẹ̀yin tenant wèrè yẹn.
Yóò sọ pé àmọ́ ti mọ̀.
So àwa là ń dà láàmú gbangba pé ah, Wákìlì, Wákìlì, ah, tí n bá débi àwọn ènìyàn Wákìlì, ah, ilé mi náà tó jẹ́ páwíyé gan, àwọn ẹlòmíì gan ò mú kọ mi gan, wọ́n rò pé bóyá orúkọ ẹ̀ gangan ni real name mi.
Orúkọ yín.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ pẹ̀lẹ́.
Tọ́ bẹ́ẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nígbà náà tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ nínú àwọn eré, yóò ti tó fíìmù mélòó tẹ́ ẹ ti ṣe báyìí lápapọ̀ tẹ́ bá ní ẹ̀ wò? Tẹ́ ẹ ti kópa ẹ̀ àti tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti kópa.
Ṣé èmi gan? Tí mo ti kó mélòó lèèyàn fẹ́ sọ, ó pọ̀. Ah, ah, èèyàn gan le o. Ah, èyí tí a mọ̀, níwọ̀n a sọ pé iye fíìmù báyìí mo ti wà, láì pé olúwa rẹ̀ ń kọ́lẹ̀.
Ayé pé ní memory nù o.
Sẹ́yìn ni. Okay, ó yá.
Mi ní mo bí léèrè.
Láì ní látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣe tẹ́ ti ń present program ẹ.
Ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ dáhùn béèrè tèmi. Àmúlẹ̀yọ kọ̀ọ̀kan ni ẹ kọ́kọ́ á kọ́ fi ẹnu ọ̀rọ̀ jóná síbì kan náà ká tó mú mi.
Ẹ sẹ́yìn pé yẹn máa ń fún yẹn lẹ́sàmpù. Bó ni mo ṣe fẹ́ sọ pé à lẹ́ẹ̀kan náà mo fọlọ́sẹ̀ tí n bá jókòó pé mò ń kọ́ báyìí, mi ì lè rántí gbogbo ẹ̀ tán.
Ẹ kú sọ pé ó ti pọ̀.
Ó pọ̀. Ẹ ń gbẹ wá ní à bó lèèyàn ṣe fẹ́ mọ̀, èèyàn ò lè mọ̀ o.
Èèyàn lè mọ̀.
Ok, kí n bí ẹ̀yin náà nísìn, ẹ̀yin tí mo pẹ́ burú látijọ́ tí ẹ ti délé ayé, ẹ má fọ̀rọ̀ bò eléyìí ṣe rèé sà, látijọ́ tẹ délé ayé, ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ obìnrin mélòó lẹ ti fẹ́ rí láyé?
Ṣé ẹ wá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ibi tá a dé yìí? Ibi tá a dé, ibi tá a dé.
Ẹ lè kà lórí.
Mi ṣe ní mọ̀.
Ó yá, mélòó?
Kì í sọ̀rọ̀ orí afẹ́fẹ́, kì í sọ̀rọ̀ àsìkò yìí sì ni.
39, 84, 79.
Ẹ já tẹ̀síwájú.
Ee, ó ti pọ̀.
Níbi ọ̀rọ̀ dídúró báyìí. Ẹ já wo àwọn eré tẹ́ sọ pé ẹ ti ṣe yẹn. Ẹ dárúkọ Wákìlì, ẹ dárúkọ Sisi Quadri lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, k'Ọlọ́run forí jìn lọ́nà ọ̀run.
K'Ọlọ́run foríjì ọ̀run rẹ̀. Sisi Quadri, báwo lẹ sì jọ jẹ́ síra yín gan? Torí a sábà máa ń rí yín pọ̀. Báwo lẹ sì jọ jẹ́ gan lásìkò bẹ̀rẹ̀?
Sisi Quadri jẹ́ èèyàn kan tí mo mú bí ẹ̀gbọ́n, tóun wá máa ń mú mi bí ọ̀rẹ́. Torí pé kò síbi tó lè lọ báyìí tá bá jọjọ lọ. Táwọn èèyàn bá ń ṣe ẹ àbúrò ẹ rárá o, a ní ọ̀rẹ́ mi ni. And Quadri jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ń fẹ́ kí àwa ọkọ mi káwa náà ó tètè dàbí òun. Ẹ tí understand nǹkan tí mo sọ. Tẹ́ bá jọ wà ní set, ẹ bá àwọn artist kan wà, tẹ́ bá fún wọn lésì kan, tẹ́ ju ọ̀rọ̀ sí wọn, wọn ò ní dá yín lóhùn lọ́n set. Wọn ò fẹ́ kí ọkọ mi yẹn ó gbéra ni.
Ìyẹn ni kí wọ́n fẹ́ paná ẹ̀ nìyẹn o.
But tó bá ṣe ju ọ̀rọ̀ sí Quadri, yóò fún ẹ lésì. Èyí ni pé ó fẹ́ kí ìwọ náà ó hàn. Àkírò di Quadri star kó tó lè máa pè mí pé òun fẹ́ ya skit tó ń gangan, kó tó lè wá bá mi níbi tí mo bá wà. Ẹ rí i pé mélòó lára mi. Ẹ ti understand? Ọlọ́run bá foríjìn o. Wàláì, èèyàn ni o máa ń sọ.
Èèyàn ní Sisi Quadri.
Wàláì. Ọlọ́run. Èèyàn ni o. Àìmọye ẹlòmíì tó kàn, ẹlòmíì kan lè ṣàdédé pè mí, hello, mo fẹ́, mo need yín lórí set lọ́jọ́ báyìí. Even Sisi Quadri ló recommend yín pé ẹ dẹ̀ pé lágbájá. Lémi náà. Òun náà ló sì jẹ́ káyé ó mọ orúkọ Wákìlì yẹn, because tí ò bá mọ tẹnu mọ́, ah, Wákìlì kìíní kan, ká pé mẹ́jọ lórí set nísìnyí, yóò dàpọ̀ mi. Yóò máa bú mi pé ah, olùsí ọmọ Ìkìrun náà ni ò jẹ́ lọ́ba ń kírun kankan kankan. Kìlì yẹn máa ń jẹ́ kẹ́lòmíì Ẹ so ẹ wá rí ọ̀rọ̀ tí mo wá ń bá lọ.
Sẹ́yìn ò lọ báńkì rùn ni? Mo ní sẹ́yìn ò lọ báńkì rùn ni?
Sisi Quadri èèyàn ni, kí ló dé? Ah, mo mi ì tí ì parí ọ̀rọ̀ kan, mi ì tí ì parí nǹkan.
Ìbéèrè ni.
Tí bẹ́ẹ̀ béèrè question ẹ̀ tó ń dà mí, tó bá jẹ́ ẹ̀yin gan ẹ̀, ah ah, ẹ̀ ní mọ̀ nǹkan tẹ́ sọ.
Ó yẹ ẹ tẹ̀síwájú.
So èèyàn ní Sisi Quadri o. Òun ni mo fẹ́ sọ pé ó fa sábàbí ẹni tó lọ́run rán sí mi tí mo fi débi tí mo dé. Wàláì, wàláì tàláì, wàláì.
Tẹ́ fi débi tẹ́ dé lónìí. Ó dáa. Lẹ́yìn ìgbà tí Sisi Quadri ti wá jáde láyé, k'Ọlọ́run foríjì, ṣé ìgbà yẹn ẹ ṣì ń wò pé ẹ ṣì máa máa ṣe tíátà lọ, àbí ẹ wò pé kẹ́ ẹ jáwọ́ ńbẹ̀?
Nígbà tí Gbénga Adébóyè kú, sẹ́yìn ò ṣiṣẹ́ presenter mọ́.
Ẹ̀mí mi sì lára àwọn tó tẹ̀lé ńgbà náà, ṣùgbọ́n àwòkọ́ṣe ẹ̀ làwa ń wò lónìí.
Ẹ̀mí náà wá àwòkọ́ṣe Sisi Quadri. Ẹni tó ti kú ti kú, ẹni tó kú ló kú. Bẹ́ẹ̀ni. So ìṣe pé bóyá àwa náà ń ṣe dáadáa nínú ayé.
Ìṣe pé bóyá ẹ̀yin náà ń ṣe dáadáa nínú ayé.
Ìṣe pé àwa náà ń ṣe dáadáa nínú ayé. So ládàá rẹ̀ ó máa bá òun náà. Ẹ ti understand mi báwọn? Ok, iṣẹ́ tí bàbá yín bá ṣe lẹ̀, ìmọ̀ bí wọ́n ti kú bí wọ́n sì wà láyé o.
Bàbá rẹ̀ wà láyé, ó wà láyé.
Ọlọ́run má pọ́n báyìí o.
Nínú ìlera gbé àmì.
Ọlọ́run má pọ́n wa báyìí torí ìmọ̀ irú oògùn tán ló tó rán lẹ́ lóògùn lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Ògo lẹ̀ ń lò.
So téèyàn kan bá kú nísìn,
Ẹ sọ sóyún di comedy show báyìí o.
ẹ má bínú, ní tó bá fi lẹ̀, bóyá òòṣà tó fi lẹ̀ táwọn ọmọ yẹn bá bàjẹ́ lẹ́yìn ìgbà bá kú tán, inú rẹ̀ ò ní dùn lọ́hùn. Ẹ̀yin wá nítorí bí wọ́n ti kọ́ ikú yìí wọ́n á sọ pé ní sí tíátà mọ́. Kí wọ́n láǹfààní iṣẹ́ tó ṣe lẹ̀ fún.
Báwo ni ẹ̀yin àti Mọ́rílì lẹ sì jọ jẹ́?
Ṣé ìyá èbú? Ìyá èbú dọ́là. Àjọ wa náà ni, àwọn èèyàn wa náà ni. Ẹ̀yin tí a máa ń sọ nípa àwọn ẹlẹ́kẹ̀ èbú, àwọn ìyanu Ọlọ́run foríjì Sisi Quadri, ṣe nǹkan ẹjọ́ máa ń àjọ wa ni.
Ẹjọ́ wà ní.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ sì jọ irú àwọn eré wo lẹ jọ wà nínú ẹ̀rí ṣe lè sọ kan?
Kí lorúkọ àjọ wa nínú àkọsílẹ̀ ìbínú àrẹ̀mọ. Ó pọ̀ púpọ̀ báyẹn, mi ò rántí. Ẹ lágbẹ́ yẹn wo fíìmù, mi ò rántí fíìmù báyẹn.
Ọ̀dà.
Àwọn iṣẹ́ Sisi Quadri náà ṣá.
Àtàwọn iṣẹ́ Sisi Quadri. Níbi adé yìí, àwọn ìpèníjà kan máa wà tẹ́ ẹ ti kojú lẹ́nu iṣẹ́ eré tíátà yìí tó jẹ́ pé ó jẹ́ mánigbàgbé, èwo ni?
Ṣé ìpèníjà? Ah, kí ló lèèyàn fẹ́ kà? Oríṣiríṣi lèèyàn máa ń kojú.
Ẹ kàn sọ bóyá kan tàbí méjì.
Nígbà kan, Ṣé ẹ mọ̀ nǹkan tó burúkú jù ni pé kó lọ sí location, kó sì máa ka bóyá bíi 10 láàrin oṣù kan, kó wá máa lọ. Káyẹn wá challenge ẹ̀ lè pé ah, àìjọ́dọ̀ tí máa ń lọ location láàrin ọdún fíìmù yìí. Ẹ gbégbà kan ojú dúdú ayé wá sí di. Nígbà máa ta fíìmù sí ọ̀nà Lọ́kọjà. Ibi tí àwọn ẹni ẹlẹ́ni bá sì ti ń ta, àwọn tó máa ń kiri ẹ̀ ń gbà náà, ibi tí wọ́n bá ti ń ta wọn ó máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wọn gbé ah, ṣebí fíìmù èyí ti jáde, tọ̀hún náà ti jáde, kìnìkan yìí, ó sì yẹ kán ti mọ̀ mọ̀ mí. Ah, gbóná. Iṣẹ́ tí èèyàn máa ṣe tí ò bá ti pé èèyàn, èèyàn máa ń fi ilẹ̀ o. Láì jọ́ tó ọkàn máa dágbére, ó di ẹrù bí àwọn àlùmọ́ngìrì, ó sọ pé òun lọ location, àárí ọ̀nà fíìmù kan rí. Ẹ wá, irú àwọn nǹkan báwọn, a sì máa mú mi lójú èèyàn pé ah, ẹlòmíràn sọ pé àbí n rò pé iṣẹ́ ọ̀nà rẹ ni o.
Ìyá kẹ wá mi ṣe o.
So àìmọye àwọn ẹlòmíì tán ti sọ fún jẹ́ pé wọ́n ti fi iṣẹ́ lẹ̀ nítorí rẹ̀. Alhamdulillah.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọdún àti ìdèbí tó tá a fẹ́ o. Bọ̀ bí èèyàn bá ṣe ń dúpẹ́ sí lọ́lọ́run máa ṣàlékún oore. Iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí èèyàn ò bá ní challenges ńbẹ̀, tí èèyàn bá gbéra, èèyàn ò lè last ńbẹ̀ torí èèyàn ò lè mọ̀ lò.
Ó dáa, ìjọ́ wa nínú yín dùn jùlọ nídìí iṣẹ́ tíátà?
Ṣé ní iṣẹ́ tíátà? Ah, ọjọ́ tí mọ̀ pé mo ti wọ́ ti pé mo fẹ́ mú pé mo ti ń gbowó tán kan sí pé mi pé ah, ẹ jọ̀ọ́ sir, wọ́n pé ah, ẹ jọ̀ọ́ a need yín, kíni kan, a fẹ́ feature yín, àwọn ah, èló lẹ fẹ́ gbà, ah, èló lẹ fẹ́ fún mi, a nílò mi ní ọ̀dà, ń gba 100,000 gbà náà, wọ́n ní ah, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, ẹ mọ̀, àwọn látún ẹsẹ̀ wá bá yín, kíni kan kíni kan, ẹ jẹ́ ká san 50,000. Mo tún wá ń tún nọ́mbà wọn pé àbí àwọn èèyàn mi ní prank mi ni pé kí wọ́n ṣẹ́ mọ́rù kan yẹn. Àbí ah, máa ní àyè láyé, èèyàn lè gba 50,000, tẹ́ bá san 60,000 ló kù. Sáà kù sórí. Ah, a má sì ọkọ̀ tẹ wàásù sí mi. Ah, mo kọ́kọ́ ń jó pé ní èmi náà, wàsó. Ah, ọjọ́ tí inú mi kọ́kọ́ dùn jù àti náà láti wà bẹ̀rẹ̀ pé ee, àti èmi náà ti dojú tó pa òkú ìwọ gbó sáà ní alábíà. Ní ìṣe ẹ̀fẹ́ dùn.
Ṣé tún múrin mọ́ yẹn ni?
Ah, mo sọ fún yín.
Gbogbo ẹ̀ lẹ́ mú pọ̀.
Ah ah, àwa náà ń pè ní Fújì kò fòsì.
Bẹ́ẹ̀ lẹ́ mú èbú náà mọ̀. Bí èlé tẹ́ sì gbà kú lẹ́nu Sisi Quadri.
Èyí ṣe èbú làwa ń bu èsì ọ̀rọ̀ ni. Gbogbo àwọn ọmọ tí ò bá ti mọ ọ̀rọ̀ sọ. Sẹ́yìn pọ́tọ̀ làwọn tó sọ̀rọ̀ sí. Tí wọ́n á pè ọ́ pé ẹ ló. Nígbà bá dé ọmọ ọ̀rọ̀ tó sọ sí mi lẹ́ẹ̀kan yẹn dùn mí o. Nǹkan fẹ́ àwọn ọmọ lọ lé lọ gbé sí wa
náà. Tọ́rọ̀ bá ti ń dùn ẹ̀yìn ojú ẹsẹ̀ lẹ́mọ̀.
Ẹ ah ah, èsì ọ̀rọ̀ wà ní sọ máa lè kẹrùn. Ah,
Ṣé n tẹ́ ń sọ báyìí ni pé ẹ̀yin ọmọ Ìkìrun lẹ máa ń bú yẹn lẹ máa ń sọ̀rọ̀?
Ṣé ẹ ṣe Yorùbá o, èsì ọ̀rọ̀ yàtọ̀ sí èébú. Ẹ ti understand?
Kí ni ìyàtọ̀ tó wà láàrin èsì ọ̀rọ̀ àti èébú?
Ẹ pé bọ́n ṣe jù fún ọ, kò sì fún ọ kó ṣe rẹ́gí, èsì pé kọ́ ọkọ lọ́gbọ́n rí bẹ́ẹ̀ ṣe lọ nísìnyí bẹ́ẹ̀ kẹ́ tó bí mi question pé ah, ayọ̀ pé ah, ẹ mọ̀ sọ pé a sì mọ̀ ṣe give and take ni.
Ẹlòmíì máa ń rò pọ̀rọ̀ tá a máa ń sọ, a máa ń ṣe rehearsal rẹ̀. Ọ̀ sí ẹ̀, ọ̀ jó sunlẹ̀ rárá, ó ti sáré fẹ́ntàn lé sí èsì ọ̀rọ̀ ni. Níwọ̀n àwọn èso máa lè kírun. If Ọ̀ṣun State generally, a mèsì ọ̀rọ̀ gan o. Ọ̀tọ̀, ẹ má ṣe hùn. Ọlápẹ́ mèsì ọ̀rọ̀ ni ò jẹ́ mọ́ tẹ́ sọ bá tẹ́ ń ṣe hùn.
Ṣé àwọn pé lórí ètò tiwa, ó ní àwọn nǹkan àrèdí gbé kalẹ̀ fún. Tá bá ní àjọ wọ ṣòkòtò àti bàtà ara kìnìún tà ń wí, kì í ṣe ní tá mọ̀ sọ lámọ̀ sọ.
Nígbà yìí pé ẹ fẹ́ sáré alápò.
Tọ́ ẹ já tẹ̀síwájú, ẹ já tẹ̀síwájú.
Okay.
Níbi tọ́rọ̀ wá dé, iṣẹ́ eré tíátà, ibo gan ló ń lọ báyìí?
Ọ̀nà tó dáa ni.
Sí ti tàtẹ̀yìnwá, ṣé ìyàtọ̀ àtọjọ́ iwájú rẹ̀ sì ń farahàn nídìí ẹ̀?
Kódà a sì ń dúpẹ́ fọ́lọ́run ọba ni. Iṣẹ́ tíátà ti ó dáa. Ẹ mọ̀ pé kí èèyàn máa dúpẹ́ lọ́dọọdún pé ẹ mọ̀ pé okay, last year bóyá èèyàn ń dúpẹ́ pé Ọlọ́run o, last year mọ̀ tó ń dùn ju ìdùn ta lọ, kó tún wá dọdún last year tó ń wò pé ó tó dùn, kó tún wá dọdún yìí kí ọdún yìí tó dùn ju ti last year lọ. Yàtọ̀ sílẹ̀ tí ó dùn sójú kan bí omi adágún. Yorùbá fíìmù ò sí Netflix ńgbà kan, mélòó náà wò ní sinimá? Àbí? Ọlọ́run sì ṣe, wọ́n ti ń wo fíìmù wa káàkiri àgbáyé.
Ìmọ̀ yàtọ̀ ti wà báyìí.
Sí ò tọ́pẹ́ ni?
Ó tọ́pẹ́.
Gbogbo tíátà ti ń kọ́lé ńláńlá, wọ́n ti ń ra mọ́tò ńláńlá. Sí ò tọ́pẹ́?
Tọ́pẹ́.
Ó tọ́pẹ́.
Fíìmù wo gangan lẹ́yìn náà ti ṣe? Ó ti tó bí fíìmù mélòó tẹ́yìn fúnra yín ti ṣe?
Àyè mi ò tí ì ṣe fíìmù. Mi ò tí ì ṣe fíìmù.
Ṣùgbọ́n kí ni àfojúsùn yín?
Ẹni pé mi náà ò ṣe fíìmù ni.
Dà, ẹ ṣeun. Àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé, wọ́n ń wò yín lọ́wọ́ tá a wà yìí. Àwọn bó ni wọ́n ti lè máa tún rí yín wò?
Ẹ mú wa ní YouTube, Wakili TV. Mo dẹ̀ wà ní Instagram, Lékan Ọláwuyì. Bí èèyàn sì search fún Wakili náà, yóò rí mi. Mo tún wà ní TikTok náà àti Facebook náà. Mo ní page ńbẹ̀, Lékan Ọláwuyì náà ni. Ibi tí ń ṣe.
Báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn fans yín obìnrin?
Ṣé fans obìnrin? Fans àkọ́kọ́ tí èèyàn kọ́kọ́ máa ń ní láyé tó bá jẹ́ entertainer, obìnrin ni. Ẹ bá wọ ọkùnrin sábà ráyè dáadáa, obìnrin ni ó máa post ẹ, post ẹ, post ẹ, post ẹ. So bí èèyàn ṣe máa ń, mo ń cope pẹ̀lú wọn, mo dẹ̀ máa ń appreciate pé ẹ bá post fídíò wa o, ẹ bá ṣe kinní kan o.
Ọ̀nà wo lẹ ń gbà cope pẹ̀lú wọn gangan? Àárín yẹn mo fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀.
Ẹ náà ni pé okay, n tí àwọn fans ní díẹ̀, pẹ̀lú mi máa ń jágbe mọ́ fans.
Okay.
Ah, mummy ẹ ṣé o. Ẹlòmíì dẹ̀, kódà ẹlòmíì lè máa ṣe birthday gan, tọkàn ṣàdédé wo post ẹ̀, tọkàn bá repost pé bóyá inú ẹlòmíì máa ń dùn gan. Wow, ah, my kinní kan post me, kinní kan kinní kan. Wọ́n mọ bí ẹ ń bọ̀rọ̀ lọ, ṣe pé ìrònú ẹni kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwa ṣe ń ṣìnà. Ó tọrọ ni.
Ṣé tí mo lè ṣe sí lẹ́yìn?
Ah ah, ebi lẹ̀ ń béèrè pé bó la ṣe ń cope. Ẹ ń gbọ́, ń gbé eléyìí bá jẹ́ fans rẹ̀, tí ń post rẹ̀, ẹ̀ ń tọ́ fẹ́. Ń gbé bá yá, ẹgbẹ́ jùlọ, ìkan ti dènà fans rẹ̀. Èyí ó mọ rojọ́ rẹ̀ káàkiri pé àwọn èsè èèyàn gidi. Èmi náà tó dé, ọ̀la ọgbẹ́ jùlẹ̀. Ẹ̀yin, òun náà yóò ṣe kíni? Ìmọ̀ rojọ́ rẹ̀ ká. Although àwọn ẹlòmíì, wọ́n máa ń like èèyàn naturally. Ìyàtọ̀ wà láàárín pé wọ́n like èèyàn àti pé bóyá èèyàn fẹ́ wí àmọ́ fẹ́ fẹ́ lágbájá. Ẹ ti understand? So bá ṣe ń cope ni.
Àwọn ibo ni iṣẹ́ tíátà yìí ti gbé yín dé?
Ah, kò síbi tí ó ti gbé mi dé Nàìjíríà. Nǹkan tí èyí tí gbé mi dé òkè òkun ni. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó ṣe.
Ọlọ́run á lè ṣe.
Àmín ya Allah.
Ọlọ́run á ṣe.
Ọlọ́run ṣe tẹ̀yìn náà. Ọlọ́run ṣe tẹ̀yìn náà.
Àmín. Báwo làwọn ìyàwó yín ṣe wá ń cope pẹ̀lú yín, pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ gbé dání?
Àwọn Sí àwọn. Ẹ náà, àwọn ti understand pé iṣẹ́ wa o, sùntà sùntà ní á. Ẹ ti understand. Èmi mọ̀ pé ẹ̀yin lẹ wá ṣe MC lọ́jọ́ ìgbéyàwó mi. Tẹ́ ẹ fi ń sọ pé àwọn. So wọ́n ti understand pé iṣẹ́ wa o, kò ń ṣiṣẹ́ pé èèyàn máa ń wálé lójoojúmọ́. Ẹ ti understand mi báwọn. Wọ́n dẹ̀ understand because ìwọ tó fẹ́ fẹ́ lágbájá, ọ ti mọ irú iṣẹ́ tí ń ṣe. Ah, bẹ́ẹ̀ ni, ẹ má ṣe fún mi. Èèyàn máa ń fẹ́ ẹni tí yóò bá fẹ́ pẹ̀lú ṣùgbọ́n rẹ̀ ni, kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n tiẹ̀.
Kí ni ṣùgbọ́n yín?
Iná ni pé ní tíátà ìgbélé. Ẹ mọ̀ kí èèyàn ṣáà tó fẹ́, wọ́n ti mọ̀ pé ah, ok, ẹni yìí o, ah, ti mọ̀ o. Ọjọ́ tó bá sì wà nílé náà, Ó farabalẹ̀, ó faramọ́lé dáadáa bí ọgbẹ́ lọ zoo àbí ẹ lọ wo fíìmù sinimá. Àbí jẹ́ ń wo Bẹ́bẹ́yẹ́kẹ́ TV o, ká rẹ́rìn díẹ̀ o, àbí kọ́ òwe díẹ̀ lẹ́nu ọkùnrin, a máa pa òwe.
Ẹ jọ fara rora.
Then wo bí ṣe máa ń mẹ́mu fìlà. Ẹ ti understand báwọn.
Ẹ̀yìn mi díẹ̀ lọ́tẹ̀ yìí.
Ẹ ṣe a máa mẹ́mu fìlà dáadáa.
Ẹ bù mí díẹ̀ lọ́tẹ̀ tó ń bọ̀.
Àìrọ̀ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ó jàre. Ẹ rí i pé ẹ gẹ fìlà níbi tá a dùn yìí má jẹ.
Yorùbá ti sọ pé ìta ìwà ata ìfatálẹ̀. Kó mọ iye yín.
Bá a gún lódó, bá a pa lọ́lọ́. Ẹ sá like ata bí ata bí ata lẹ sá pa lówe látàárọ̀.
Ẹ má ṣe hun. Ẹ̀yin náà má ṣe hun.
Bẹ́ẹ̀ ni ó ti yé mi.
Ẹ ronú sí i.
Ẹ rárá, àlàyé. Ẹ rí i pé mo fi ń lé sí lójú ẹsẹ̀ náà. Mi sọ.
Ìgbà míì ẹ̀yin náà ń falẹ̀, ṣùgbọ́n orí ètò la wà. Àlejò wa sì ní a gbọ́dọ̀ máa ṣàgbélárugẹ yín. Ká ṣàpọ́nlé yín.
Bẹ́ẹ̀ ni wọ́n ní yẹ kéèyàn máa pọ́n àlejò lé, èèyàn ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lélẹ̀ bá dé tán. Ẹ̀ ń mú àlejò yín, ẹ̀ ń mú sí é.
Bóyá ẹ ṣe ń ṣe lé tẹ̀ ń bá dé ta.
Ọlọ́run ló lálejò tẹ́ ẹ mú wá náà, òun náà ò gbádùn, ó sì mèsì ọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun.
Tọ́, ibi ọ̀rọ̀ wá dé yìí, ẹ lọ́mọ Ìkìrun tòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí oríkì Ìkìrun.
Ẹni tí bá ti wá kìkì lẹ́fẹ̀ẹ́ sí.
Ṣé ẹ ronú sí ni? Ẹ kí oríkì Ìkìrun. Àwọn ọmọ Ìkìrun jákèjádò àgbáyé wò yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ìkìrun Àgùnbẹ́ ni mí.
Inú wọn sì ń dùn pẹ́jọ́ ọmọ Ìkìrun.
Ìkìrun Àgùnbẹ́ ni mí, ọmọ onílẹ̀ òbí.
Okay.
Ibi tẹ́rù wọn ò gbọ́dọ̀ dèrè, ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ tòpòrò. Ẹ kú ńbẹ̀, ẹ filẹ̀, òun ò dá mọ̀. Ibì kan wà tẹ́ fẹ́ kí n débẹ̀.
Ààrẹ náà ni ààrẹ náà ni àbí?
Ibì kan wà torí pé ẹ No, ibì kan wà tẹ́ fẹ́ kí n débẹ̀ kẹ́ fi lè ẹ́ńtà mi.
Ààrẹ náà ni wọn dá mọ̀. Ààrẹ náà ni wọn dá mọ̀.
Àwọn tí ò mọ oríkì wa náà máa ń sọ bẹ́ẹ̀ tí ò yẹ. Ẹ kọ́kọ́ gbọ́sẹ̀ bẹ̀rẹ̀ pé a sọ̀rọ̀ ànábi bá mi kojú mọ́ tó máa rí.
Ẹ kó ẹ ẹ má wọgbó pẹ̀lú ìbéèrè mi.
Ẹ jẹ́ títí ọjọ́ mẹ́jọ táwọn máa pàdé lórí ètò. Ẹ àlejò èmi pẹ̀lú àlejò ẹ wò.
Sẹ́yìn Sẹ́yìn lè atọ́kùn ètò ni àbí mi?
Ẹ ẹjọ́ yín ń pọ̀ ní ẹ lọ́ mi fún un. Ẹ lọ́ mi ọ̀nà pọ̀.
Sẹ́yìn la tọ́kùn ètò ẹbí mi?
Ẹ nígbà tẹ́ ẹ bá tí kà sùn kẹrin ìgbà míì báyìí tí rẹfúrí ò bá tètè fọn bọ́ọ̀lù, goalkeeper máa pa bọ́ọ̀lù máa bí akẹ́wò ẹja lọlé o.
Ẹ̀ sẹ́yìn pé jìyà wà fún tó bá ṣe bẹ́ẹ̀.
Fún goalkeeper.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀.
Ṣé goalkeeper gidi àbí tàwọn Sunday set? Èyí wà gbé bọ́ọ̀lù ní Sunday set bí ẹnìkan wà sọ fún mi pé ìjìyà kan wà, ẹ fò lọ́pàá court ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún mi pé tí ń kànṣẹ́ o, Anthony Joshua.
Ẹ lórí gbogbo ẹ̀yin ọmọ aláìgbọrọ̀ náà ni. Máa ń gbẹ̀yìn làgbọ́dọ̀ bá.
Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, pẹ̀lú àlejò wa tá a ní lónìí tọ̀. Yorùbá sọ pé ààfin ò need introduction láàrin ìjà. Wákìlì náà ni gbogbo bí wọ́n ṣe máa ń ṣe nínú fíìmù òun náà gbé wá sórí ètò. Òun ní ẹ̀yin náà bó ṣe jẹ́, ẹ bá wa gbà bẹ́ẹ̀ pẹ̀lú wọn, ẹ bá wa gbà bẹ́ẹ̀ ní déédéé àsìkò yìí. Ó dà, ẹ dárúkọ àwọn ibi tí wọ́n ti lè rí yín gangan ní YouTube yẹn, ẹ bá wa tún sọ fáwọn èèyàn ní
YouTube, Wakili TV, Facebook Lékan Ọláwuyì péjì ni o.
Facebook, ẹ bá wa sọ.
TikTok Lékan Ọláwuyì náà ni, Instagram Lékan Ọláwuyì náà ni. Mo ló tún kù náà.
Ọláwuyì náà ni. Tó máa fẹ́ pè yín bóyá fún àwọn, ṣé ẹ máa ń ṣe MC?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ tún ronú sí ni ẹ ní ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé mo tún lọ́gbọ́n rí nísìnyí?
Ẹ lọ díẹ̀.
Ẹ wà nú ẹ̀mí, ẹ má fọkàn sí tá à ń ṣe, ọkàn yóò sì bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo máa ń ṣe MC.
Ẹ máa ń ṣe MC. Ẹ lè pè wọ́n fẹ́ MC náà. Àwọn MC ayẹyẹ gbogbo. Tọ́, níbi tí a wá dé yìí.
Látàrọ ibi tá a dé, ibi tá a bá dé náà lẹ́ ń sọ látẹ̀kan.
Ẹ bẹ́ẹ̀ ni, ibi tá a bá dé náà la dé.
A kúrò níbi àwà látẹ̀kan náà.
Nínú ọ̀rọ̀.
Láì ṣe kọ̀ǹdọ́tọ̀. Òun náà sọ pé bí a dé ni o, bí a ti fẹ́ dé junction kan báyìí, wọ́n ní bí báyìí la dé o.
Ẹ má bínú, nígbà tẹ́ wà léwe, kí ni ẹ̀kọ́ tí ẹ lọ fún gangan?
Computer science and mathematics ni mo ṣe. NC ni mo lọ.
Mi ní lè béèrè béèrè tí mo fẹ́ béèrè mọ́.
Ok.
Ẹ ṣeun, mo rò pé ọ̀rọ̀ nípa èdè ni, ẹ̀kọ́ èdè. Ṣùgbọ́n nígbà tí ò sì ti jẹ́ bẹ́ẹ̀, èdè generally, ṣùgbọ́n nígbà tí ò sì ti jẹ́ bẹ́ẹ̀, ẹ má worry.
Èdè Yorùbá. Ẹ̀yin o, mo ṣe computer science ò ní pé kí n má lọ́pọlọ Yorùbá. Tí mi bá, tó bá jẹ́ pé mi ò gbọ́ Yorùbá ní, ìní máa fi ń lé sí ọ̀rọ̀.
Ẹ sì gbọ́ jinlẹ̀ jinlẹ̀.
Ah, why not? Èyí tó bá yú èsì ni o, èyí tí ò bá yú èsì, ẹ dákẹ́ lé o. Ẹ ṣe pé torí
Ṣé inú Yorùbá náà ni why not wà?
Ẹ sọ fún èmi pé má sọ òyìnbó níbí.
Mo béèrè ni, ṣé inú Yorùbá ni why not wà?
Rárá o.
Ẹ rí i pé ó yá, ó tako ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín.
Pé ṣe pé mo mọ ẹ̀yin ṣe ń bi mí ní àwọn òyìnbó látẹ̀kan.
Ọ̀dà, ẹ jẹ́ á fi mọ̀ sí ẹ̀hún torí Yorùbá sọ pé bí ó ti mọ̀ ní jẹ́rẹ̀ mọ́.
Ẹ kí àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fẹ́ wa ní Nàìjíríà àti òkè òkun. Bí èkó ṣe pé bóyá ẹ a dá jù báyìí lọ, wàláhì ìfẹ́ lẹ ní sí a o. Kéèyàn wo kíní bí mo ṣe rí lẹ́gẹ́lẹ́gẹ́ bí ọbẹ̀ tápà yìí, ẹ̀yin tí mo dàbí antenna rédíò kẹ̀sì tó mọ́ nífẹ̀ẹ́. Sáà mo ọ̀rọ̀ sọ ni, àánú ni àti ìfẹ́. Ọwọ́ yín ó máa ròkè o.
Àmín.
Òpàjẹ́ ò ní bá yín o. Ẹ ní mórí ibùsùn ẹnu o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní máa ráhùn owó o.
Àmín.
Ẹ ṣé o. Mo mọ rírì rẹ o. Ọlọ́run.
Tọ́ ẹ ṣeun Wákìlì tẹ́ gbà á lálejò ní ọ̀dọ̀ yín ní dédé àsìkò yìí.
Ó jàre. Ẹ ṣé gan.
Ìkìrun Àkọ́bẹ́.
Ẹ rí i pé wẹ́dà bí yàtọ̀ sí tọ̀dọ̀ tí.
Ibo lẹ tún lọ yìí?
Ẹ ṣáà rí i pé gbogbo ẹ̀ tutù látàárọ̀ ní ẹ̀ ń fìlẹ̀ ẹ̀. Tó bá jẹ́ bòmíì ni ẹ ti máa làágùn mu bí ẹni tó runú mú. Wájú ta lẹ wà yìí, kò sí wàhálà, kò sí ẹ tuálè, ẹ nǹkan. Gbogbo àwọn ọmọ ìlú wa náà lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin olólùfẹ́ wa,
Gbogbo náà níṣẹ́.
ẹ bá ń foríjì wọ́n.
Fún kínni?
Ó ti yé wọn. Ó yé gbogbo àwọn tó wò ìjákèjádò àgbáyé. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o.
Ọlálékan Ọláwuyì lórúkọ mi. Ǹjẹ́ títí ọjọ́ mẹ́jọ, ah sorry, títí dìgbà mi.
Ẹ tẹ̀síwájú.
Ǹjẹ́ títí dìgbà mi tá tún máa pàdé lórí ètò yìí. Ẹ wò ó dìgbà.
Ẹ wo ẹ̀yin tèmi jákèjádò àgbáyé lórílẹ̀‐èdè yòówù tẹ́ ti ń wò ó, ẹ share fáwọn ẹlòmíì, ẹ lọ sí comment section, èrò yín pẹ̀lú wọn, ẹ jẹ́ àmọ́ ní comment section.
Ẹ comment gidi ni o. Téèyàn bá bú mi, ń bú padà o.
Ẹ wàá gba comment section lọ.
Ah, ń jókòó tì ní, ń gbapò tí báyìí ní jókòó tì.
Màá rìpọ́ọ̀tù yín ni fún YouTube.
Ní rìpọ́ọ̀tù. Ṣé YouTube? Kí ló dé tó jẹ́ pé ìka bí nǹkan bí ìka bí ìka sáwà Irọ́ ni, kàn máa kí ọ́ lé, ẹ má bínú.
Kí lẹ̀yin fẹ́ ṣe fáwọn olólùfẹ́ tèmi? Tọ́, ó dìgbà kan náà, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin olólùfẹ́ ti Bíọ́lá Adékúnlé, orúkọ mi ò yí padà, Abíọ́lá Adékúnlé lórúkọ tèmi tí mo jẹ́ òṣèré onítíátà. Mo fẹ́ gbé yín débì kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ti gbọ́ nípa Àlàní Nightingale ní YouTube? Wọ́n ń kọ orin, orin tó máa kọ́ ni lọ́gbọ́n téèyàn dẹ̀ máa sọ̀dí kẹ̀kẹ́ sí. Tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ sáré lọ sí YouTube ńsìn, kẹ́ ẹ tẹ Àlàní Nightingale. Tẹ́ ẹ bá ti tẹ̀ tán, kẹ́ ẹ wá subscribe, kẹ́ ẹ wá gbọ́ ogun àwọn orin tí wọ́n ń kọ. Tẹ́ bá dẹ̀ ṣe ń gbọ́ orin yẹn náà, ẹ máa comment sí, nítorí pé mi ò kí ń gbórin mi o. Tálàní Nightingale ò bá ti sọ̀lù sí mi níbàdí, kò jọ́, mi ò kí ń gbọ́ wọn. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ tún máa ṣe. Tẹ́ bá tún wá kúrò ńbẹ̀, ẹ lọ sí Instagram, ẹ lọ bá mi follow Àlàní Nightingale lórí Instagram. Tẹ́ bá ti wá ṣe gbogbo yẹn, ẹ máa jẹ́ k'Àlàní máa sọ̀lù sí yín níbàdí, kẹ́ ẹ dẹ̀ máa comment. Ẹ ṣé gan ẹ̀yin tèmi, and make sure you share. Ẹ share link wọn náà, kò ní bàjẹ́ fún yín, mi ní wá yín tí. Àlàní Nightingale ló lè ṣe kó pọ̀ kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.